That arrested Arifa. It's a sting operation that we went through for good one month. You understand? So I am not going to say much. Any narrative you are hearing now, àfikún ti fẹ́ máa wà ń bẹ̀. Ṣé you understand? The reality about it is, before he was arrested, I had a plan. Mo fẹ́ kí kíní ṣetán kí n tó ṣe proper documented video. So I had a plan pé lágbájá báyìí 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 báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí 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 báyìí. Tí kíní bá ti bọ́ sí i, next move tí mo fẹ́ kó take òun lélẹ̀. And immediately tẹ́ni ẹ ta ti confirm mi pé ọjọ́ tó gbé gangan, mo wà ní court, gbogbo wọn ò rí mi. Olórí burúkú Westo, ẹ̀yìn ló gbà wọlé, ẹ̀yìn ló gbà jáde. Mi ò tètè mọ̀ pé wọn kì í ṣí géètì. Mi ò tètè mọ̀ pé second gate yẹn wọ́n máa ń ṣí. Tó bá ké mo mọ̀ ní ọjọ́ ìgangan náà ni wọ́n bá gbé Westo. Mo ti wà ní premises pẹ̀lú àwọn every other team and everything. Ọkọ̀ sọ fún mi pé Westo wà live. Ó wá yà mí lẹ́nu pé mi ò rí ní ẹ́ kó gba entrance wọlé. Mo á rí i pé second gate ló gbà. That day, Perkins will have also been arrested that day. He was just lucky. Perkins mọ̀ pé wọ́n fẹ́ Perkins, Arifa mọ̀ pé wọ́n máa gbé òun. Ó wá lọ sápamọ́ síbi kan. Nǹkan tí mo notice ni pé Perkins ṣáà ń jáde lẹ́ẹ̀mẹwàá, ń wọlé, ó ń jáde lẹ́ẹ̀mẹwàá, ń wọlé. Ara wa fún mi pé ó dẹ̀ pé ló ń fún Arifa ní information. Ṣẹ́dẹ̀ mọ̀ pé wọn ò kàwé, wọn ò mọ̀ pé by constitution wọn ò lè arrest àwọn ní court premises. Ìtorí ẹ̀ l'Arifa ṣe foolishly padà wá pẹ̀lú ìyá òṣì tó sọ pé ẹ tí Wùnmí ò bá lọ ṣe kinní kan kinní kan, àwọn máa ṣe ní traditional way, pé àwọn máa ṣe gbà kan àwọn kan. So that was when Arifa got himself blown, his cover blown, because ó ti believe pé wọ́n ti since wọn ti gbé anybody, definitely wọn ní gbé anybody mọ́ for that day nìyẹn. So any other extra things you are hearing, I don't know of, but I am confirming to you that Elegushi was the one that went through the right legal process. Kò lọ́wọ́ agbára fárífà o. Ó go through legal process. The police were involved. Àwọn tó lọ gbé Arifa, àwọn tó lọ gbé Arifa, they are uniformed men. Ó wọ aṣọ Nigerian police with their ID card. Ọ̀hún dẹ̀ ṣé you understand? Ẹ má ẹ̀kọ́ paint irọ́ kankan fún yín. Arifa, when the time comes, video of how he's begging, everything lẹ́yìn máa rí. Arifa is not strong where he is o.
Ibo ló ti wá gbárífá? Ibo ló ti gbé? Ibo ló ti gbárífá?
Ẹ má ẹ̀kọ́ parọ́ fún yín.
Kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́. Ibo ló ti
Má
But kò ní
gbárífá? Ibo ló ti gbárífá? Kò ní bàjẹ́.
Ilé ẹ̀ lọ sí lọ gbé.
Kò gba gidi bọ́lí bí.
But kò ní bàjẹ́. So
Bọ́lí bí ti jẹ́ kò gba gidi.
Okay, so ẹ̀yin lẹ ṣiṣẹ́ pẹ̀lú ọba Ẹlẹ́gùṣí láti arrest.
By his grace, by his grace.
Oh, wow, Well done.
Because we needed concrete. Ẹ mọ̀ pé àfẹ́ tó dàbẹ̀ pé yàn lọ lè veto power. So we were resourcing for videos. We were resourcing for videos, making sure we have proof of why he's being arrested. So ẹni tó bá rántí nígbà yẹn, tí bá wá sí platform, máa béèrè video, máa lọ, máa béèrè video. And I thank God there were some of our sisters and our brothers, they were so devoted, even though they didn't know what I was doing then, but they were so devoted in helping me with any videos that I request for. They were sending them, they were sending links, they were sending it. These were the things we were able to put together that helped us to make Arifa's arrest. Arifa's arrest was not a veto power. It was a proper way. They have proof of everything he ever said about the Elegushi. Arifa is not being held by an higher authority because they can. All they are asking Arifa to do is provide evidence of everything that you have said. That is all they are asking him. Tó bá ti lè provide evidence, wà máa lọ ilé ẹ̀.
Ó dẹ̀ confirm ẹ̀ ní online pé evidence wà, so you should provide it.
Ṣé you understand? O ti fẹnu àìsọ pé evidence wà ìgbà kan ọ̀kan.
Kò ní bàjẹ́.
So kí ló ń di má má
Kò ní bàjẹ́. Nǹkan tó ń sọ nísìn, wọ́n náà fún ọba di Monday. Tí ọba ò bá release ẹ̀ títí di Monday, wọ́n làwọn
ẹni tó
Gba
máa sọ evidence síta.
Kán tú síta.
Ẹni tó bá bí yálà ìyá ẹ̀ rè, mo fẹ́ rí fídíò kó ṣe fídíò ara ẹ̀, kó wá sọ pé Saheed Adémọ́lá Elégùṣì o, mo fún ẹ di Monday, kóun ṣe fídíò kakọ tẹ́ ẹ rí.
Kán tú.
Evidence yẹn làwa ń dúró dè, because evidence yẹn tí wọn ò bá múlẹ̀, ọ̀hún ní falẹ̀ because ó yé yín, because nísìn gbogbo narrative tó ń paint, wọ́n fi ń ba ayé Arífá jẹ́ sí ni.
Ọmọ àlè ni wọ́n, torí yẹn là ń retí báyìí.
Ṣé wàá mọ̀ pé gbogbo àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, kò sí èyí tó yọjú sí Arífá.
Wọn ò fẹ́ jẹ́ kó jáde. Wọn ò fẹ́ jẹ́ kó jáde sẹ́ẹ̀.
Let me burst your bubble. Kò sí èyí tó yọjú sí Arífá ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí. Àbúrò Àrífá àti ìyàwó ẹ̀ nìkan ló ń yọjú láti jọjọ́ ẹ̀. Ó ń bẹ̀bẹ̀ gidi ni tó ń bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀ gidi.
Bá ní òun bá ní débẹ̀ òun lọ̀rọ̀ wọn.
Oyè yín, ẹ má ṣe rí any narrative these people are painting. The only advice I can give you for your sanity, we've had them tell terrible lies. Mo fi pé ní stage tẹ́tí bá movement yìí dé, kò yẹ kí ọ̀rọ̀ kankan tí wọ́n bá sọ tí wọn ò lè fi wọ̀n wá, kò yẹ kó máa jọ yín létí tàbí kó máa jọ yín lójúmọ́. Kò tẹ́ ẹ yẹ kẹ́ máa analyze ẹ̀.
Àwa kàn fi wọ́n ṣẹlẹ́yà ni o, kò jọ wá lójú àfi wọ́n rẹ́rìn.
Nísìnyìí ó ti ẹ lè fi wọ́n catch cruise, àmọ́ níbi tẹ́ ti fi wọ́n catch cruise, let us take the battle to Sam Larry, and I will tell you why it is important.
Catch cruise ni.
Ṣe rí nígbà míì tí case bá wà ongoing, ariwo tó bá wà lára case yẹn kò ń jẹ́ kó lè da case yẹn nù tàbí kó ṣe yánmayànmá. A ti gbé ojú kò lára Sam Larry jù. Nǹkan tó fún ní audacity láti lè máa gbé àwọn èèyàn ṣépè nìyẹn. Ẹ má jẹ́ kó jẹ́ pé tó bá jẹ́ time tó máa sọ pé wọ́n máa bẹ̀rẹ̀ court case yẹn padà, àwọn kan máa dìde, wọn á ní ẹ ọmọ wa ní kíní kan kíní kan, ẹ filẹ̀, wọn á wá da gbogbo ẹ̀rú mọ́ wa lójú. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo sí i so that sitting judge lọ́jọ́ yẹn or throughout the time tó máa fi ṣe case yẹn, á mọ̀ pé àwa mẹ̀kúnnù tá lẹ́ni tó lè jà fún wa, a fẹ́ jà fúnra wa, a dẹ̀ ní interest nínú case. Ṣẹ́rí, if we continue falling for Paparino, all those miscreants, if we continue falling for their distraction, or Josie, if we continue falling for all the rubbish those people are doing, ó máa yà yín lẹ́nu pé wọ́n á kàn sọ pé kí Sam Larry lọ lo 6 months kó padà sílé ni. Á yà yín lẹ́nu because gbogbo wa ti wà carried away pẹ̀lú distraction yẹn, and we need to start fighting that temptation of that distraction. Ẹ má jẹ́ ká bá wọn sọ pé there is no need for DNA. Tẹ́ bá ti rí court order, ẹ lọ ṣe DNA. Ó yá, Sam Larry, alpha ó lu ọmọ ìyá àbó òlù, ṣó forúkọ Elégùṣì parọ́ àbó òfin Elégùṣì parọ́? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ within the first month tí Mohbad kú, let us try to go back to everything, everyone affiliated with the Marlian music life táwọn èèyàn ṣe, àwọn tó mọ̀ wọ́n, testimonies they gave about these guys and the kind of dirty operations that they run. We need to go and start looking for all those videos. Let us take our analysis to those videos. Let us go back to what the Nigerian police told us that might have happened to Mo within the 24 hours of his death. Let us go back to the incident that happened between Mo and Prime Boy. Kí ni Prime Boy gbàgbé passport ẹ̀ sílé Mo fún sínú mọ́tò ẹ̀ àbí gbàkan àwọn kan? Ìwọ tó pé rẹ́ spending tó bá wọn pe nurse, ó pe nurse, ó dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ò rò pé yẹn possible. Mi ò lè báyọ̀ pe nurse tí mo mọ̀ kó fẹ́ treat èèyàn kí n kúrò bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò bá ṣe pé bóyá nǹkan míì wà nínú ẹ̀. We need to go back to all these things, connect it. Ah, sọ pé spending ló pa, ah, sọ pé Prime Boy ni o, but let our analysis be between what the Nigerian police said, things we saw that we can prove, posts that we saw that we can prove. Because sometimes we might see something, we might not have full knowledge of it, but the fact that we were able to see it, it can really guide us to make one or two, three different points. That is just what me I'm going to beg you, my sisters and my brothers on this platform. Ẹ jẹ́ ká go back sí first month tí ọmọ yìí kú. Àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ, statement tí lágbájá sọ, ẹ má mọ́rọ̀ Jòsí wọ olórí burúkú ni Jòsí, ẹ má dààmú ara yín, ẹ má dààmú ara yín. Jòsí yìí máa ṣẹlẹ́yà, ó yìí máa ṣẹlẹ́yà because ọ̀rọ̀ pósí ò ṣe pósí. Jòsí ò tí ì sọ tòótọ́ fún yín kẹ́ máa lọ mọ̀ lẹ́ni. Jòsí parọ́ fún yín lórí ọ̀rọ̀ pósí, ó dẹ̀ parọ́ fún yín lórí ọ̀rọ̀ ₦2 million.
But tó bá ti délé ẹjọ́ pẹ̀lú ẹni tó sọ pé bóyá ó ẹ̀ ń bá àmọ́ ọmọ òun, ìyẹn máa wo ojú ẹ̀ báyìí, á sọ bí ₦2 million ṣe rìn, á dẹ̀ sọ bọ́rọ̀ pósí ṣe ṣẹlẹ̀. Jòsí dẹ̀ máa sọ reason tó fi kán ọrùn Mohbad, tó fi force ọrùn ẹ̀ wọnú pósí, because Wùnmí ní right láti béèrè ẹ̀ kò lè kánú ọkọ òun. Ṣé you understand? Nǹkan tèmi kan fẹ́ sọ fún yín ojú ẹ má ẹ̀kọ́ parọ́ kankan fún yín.
Kò ní bàjẹ́, kò ní
Okay,
Ọ̀bẹ
bàjẹ́. Jọ jọ bá mi Add, bá mi add nǹkan kan sí, jọ nítorí Ọlọ́run.
but èmi fẹ́ béèrè question.
Jeff T, hold on please. Bá mi add nǹkan kan sí for people listening, because I don't know how stupid and bóyá wọ́n ti kó ọpọlọ wọn kan lọ ni. Do you know on a platform yesterday they were saying it was Wunmi that bought the casket? Ṣé ẹ ti ya wèrè ni? Wípé Wunmi ló ra pósí tí wọ́n fi sín. Ṣé àwọn èèyàn, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń jí sínú case yìí ni? Because I don't mean, ó máa ń, when I listen to, at times temptation ẹ̀ máa ń wá láti just request to just go and speak, but wọ́n mọ̀ pé olórí burúkú ni wọ́n máa sọ́ di jà ni, wọ́n máa sọ́ dèpè ni. I think maybe just kind of like just give a little bit of explanation on it. Jọ sọ tí ọ̀rọ̀ pósí yẹn ṣe jẹ́.
Wendy, Wendy, Wendy Gold, Why are you surprised?
Wọ́n wà lójú window.
Do you know that I have gotten to that stage now that there is nothing these people wants to say? Not even they can't even show me anything anymore. Báwo lè máa sọ pé Wùnmí ló lọ ra casket? Jòsí gángan tó gbowó sọ́wọ́. Ó ń parọ́ bọ́rọ̀ casket gan tún ṣe jẹ́ fún yín in case tẹ́ bá mọ̀ kẹ́ máa mọ̀ sí. Kò tún fún yín ní details bọ́rọ̀ casket ṣe jẹ́ tán. Owó tó kù lórí ọ̀rọ̀ casket, kò tún sọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ fún yín. But ẹni tó parọ́ mọ́, tó bá ti délé ẹjọ́, ìyẹn máa wò ó lójú báyìí. Á bọ́ sí wòwò níwájú adájọ́. Ẹ̀yin má dààmú ara yín. Ẹ má dààmú ara yín.
Àwo ò dààmú ara wa.
Òye yín.
Àwo ò dààmú ara wa, but ó máa ń já mi lára jẹ ńgbà mi kò yé ẹni. Like ṣé ẹ ti ya
Wendy Gold, kò lè jẹ́ mi lára jẹ mọ́ o. Wendy Gold, lánàá àná kọ́ ni Chelsea rí Arsenal play. Mi ò wulẹ̀ wo tó mo mọ̀ pé Arsenal máa nà mí. Ṣé you understand? Bí life mi ṣe rí gangan ni mo ń sọ ẹ̀. Ó láwọn kankan tó yẹ pé mo mi ò mo ò ó kò lè stress mi àtọ́. Ó kọ̀ dàbẹ́ ni pé kí n fọlọ́ṣó sílé, kí wá dé, kí wá wo fóònù ẹ̀, kí n máa rí kó máa báyọ̀ negotiate. Ṣé mo ti gbàgbé bí mo pàdé ẹ̀ ní polóṣó mi ni?
Ó ti gbàgbé ni o.
Ṣé you understand me?
Ó ti gbàgbé ni o.
I no dey see nothing wey these people wan do, nothing wey dem wan talk. E no dey move me.
Please,
Ọ send video kan fi sí mi lẹ́ni tó ń sọ kátàkátà ẹ ọ fún mi lówó, Wùnmí ní kọ́ fóun lówó, kíní kan kíní kan. Mi ò tẹ́ ẹ wulẹ̀ wò ó, because gbogbo nǹkan tí kan fi ń sọ kò lórí, kò nídìí.
Please, ẹ jọ̀ọ́, please, Mr.
Jọ ẹ kò ní bàjẹ́.
Wendy, Mr.
Ó ní wèrè kan tó ń trend nísìn.
Wendy.
Yeah, hold on. Okay, speak, speak.
Okay. Yeah, Konibaje. I would like to ask, are there plans for other people to be arrested?
Yeah, mama. They are running helter skelter. They've asked them to come and present themselves with their evidence. Kílẹ̀ òpó fàtí Veron fi change ẹnu. Ṣé ẹ rí i pé preaching Veron ti change láti jọjọ́ ẹ̀ ni? Ẹ notice ni.
Yeah. So has Papiano been invited?
Paparino was given 7 days ultimatum, which he refused to announce to his people. Ṣèbí mi mo táṣìírí ẹ̀ ní láìfẹ́ pé Paparino, what about the 7 days ultimatum they gave you? Why is Ekundayo running up and down? Kí ló tí kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé orúkọ òun ló ń jẹ́ Ekundayo?
Ẹ jọ̀ọ́, kí ni full name Ẹkúndayọ̀, kí ni?
I can't even remember that full name. It's somewhere in my on my laptop there. His name is Ekundayo. Ó máa ń shock tá a bá ti pe lẹ́kúndayọ̀, tèmi àtọmọ mi bá ti pe lẹ́kúndayọ̀. Ó ń yà á lẹ́nu bá igẹ́ orúkọ yẹn. Ṣé bóun náà ń parọ́ ó ń parọ́ parọ́ gbowó kiri lọ́rùn èèyàn. He has also been running the scam along with people. Kó máa gbọ́ anywhere tó bá ti ń gbọ́. That's why anytime mo máa ń confront ẹ. I know where guy, I know wetin you dey do. You be small pikin. You no get street orientation.
Oh, okay. Okay, ẹ ṣé.
When I was questioning Veron, when I was questioning him that why is Mohbad death so important to you to the level of you are a car dealer and the earnings you are making from your car business, You are literally spending it to get securities for yourself. Nínú earnings ẹ tó rí nínú iṣẹ́ mọ́tò, no smart businessman, except you have another source of income, except you are being bankrolled by someone. Why will you be? Why is it so important? Tanye, you are not a celebrity, you are not an artist, there is nothing peculiar about you. Tó bá dẹ̀ ti ń bọ̀ ní court yẹn, wà á káwọn ọlọ́pàá ẹ̀, wà á káwọn private security kìíní ẹ̀, wà á kó wọn dání. That was why they couldn't arrest Veron at the day on Monday now. On that Monday, that was why now.
Can I ask another question?
But he said he, no, but he said he was. Oh, hold on, Konibaje. He said he went to the station and they actually told him to lie low. That they actually called him.
He's mad. He's mad. He's mad. He's lying and he's mad.
Did he go to the police station?
He didn't go. They've already said that already.
He's mad. He didn't go. He was supposed to even appear on Monday.
But he said he saw he saw no, hold on.
He was supposed to let me bust your bubble.
He said he saw Arifa now.
Him and Westo, him and Westo were.
Did you see any video? He didn't go.
He was lying. He never even saw Arifa. Him and Westo were supposed to be at the station on this Monday. Ta ló tán yìí. Irọ́ burúkú ló ń pa.
Are you talking about Veron?
Irọ́ bẹ́ẹ̀ bá bò pẹ́pẹ́rọ́ ló ń pa fún yín.
Are you talking about Veron? But is Guresi lying?
Veron pẹ́pẹ́rọ́ ló ń pa fún yín.
Is Guresi Veron no saw Guresi gangan ló sọ. Veron never even mentioned it. It was Guresi that even
No, no, no. Veron mentioned it.
No, Veron said he went to the station. No.
He mentioned it.
He said he went there.
Later on, later on, ìgbà tó wá yeah,
That he saw Arifa.
Ó lóun wà ń bẹ̀.
I said the first person that said it was Guresi. Guresi, when Guresi was there, Guresi wá.
Ṣé Gurexi lọ síbẹ̀?
But Guresi ṣe fídíò now.
Guresi ọjọ́ wà bẹ́ẹ̀ ni now.
Kí ló tí Veron ò ṣe fídíò?
Guresi ni pé òun wà Guresi ni pé òun wà bẹ́ẹ̀.
Ṣé ẹ̀ mọ reason tó fi arrest Gurexi ni?
Wọ́n ní
Nígbó dẹ̀ fún lówó.
Ṣé ẹ mọ
it was a lie, Bọ́lí bíi pé kò sí ń bẹ̀.
It
Ṣé ẹ̀ mọ reason
Wọ́n
was a
tó fi
ní irọ́
lie.
arrest Gurexi ni?
So Guresi is lying. That's what I'm saying.
Wọ́n ti cast tipẹ́.
So Guresi is lying.
Wọ́n ti cast tipẹ́.
Ṣé ẹ mọ reason tó fi arrest Gurexi? Wọ́n arrest Gurexi pé torí pé ó record inú, ó ló sọ pé torí pé òun record ní state command, pé òun record fídíò lọ fi arrest ẹ̀.
Mi ò sọ pé Veron sọ bẹ́ẹ̀. Àwọn people yóò kì í listen. I said that the first person that said it was Guresi.
Ó yẹ yín so
Guresi ló kọ́kọ́ sọ.
Okay.
Ṣèbí Guresi sọ láàárọ̀.
Okay.
Veron dẹ̀ open live lálẹ́.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé Arífà parọ́ kan fún yín? Ṣé mọ̀ pé Arífà parọ́ kan fún yín pé ẹ àwọn ti tiẹ̀ lọ taṣẹ́ Arífà tó fi Arífà bus? There was nothing of such. Ọ̀rọ̀ Elégùṣì ló ń bá Arífà fà lọ́wọ́. So gbogbo narratives tó wá ń paint fún yín yẹn, bàbá làárọ̀ ni.
My next question, please.
Wàhálà.
Okay.
Ọlọ́run á jẹ́ ká rójú tu ẹ̀.
Please, what what was the basis of the arrest of Westo? I of course I know that they all lied, said a lot of things, but and I know Arifa's own was about even defamation and also I know he lied, a lot of things.
Of character.
But what was the basis of Westo's, you know?
Westo also did the same. Is an ancestries to defamation of character one. Westo also he aided all the people painting narratives. And Westo also painted that same narrative, but Westo was quick enough not to leave any traces. So Westo had already deleted almost all the videos.
But Westo doesn't talk about Oba. Westo doesn't talk about Oba.
Says who?
No, he doesn't talk about Oba.
He did. He did. He did.
He doesn't.
Maybe you're just joining. Maybe you joined like after he stopped.
Konibaje has evidence. That's what I say.
Okay, he has the video. Okay, Konibaje has the video where.
Westo spoke about Elegushi, but not just the way, not the way,
Oh,
He's the one working with Obelegushi now.
not the way.
Oh, okay.
I'll remind you some. I remind you how he said it. Baba said when you know I now met Baba. I now met Baba. I am hearing this from the horse's mouth. Baba now confirmed that when they left, when they took the placenta later, kini Emo, you know the way he's always doing his analysis in a very corny way. Because the guy is a fucking tortoise, he's a very corny bastard like that.
Ẹ́
He's a very corny bastard like that.
But why did they release?
So
Why did they release his wife?
Ìyàwó ẹ̀.
But was his wife really arrested?
ìyàwó ẹ̀ sọ pé àwọn ò má ìyàwó ẹ̀ sọ pé àwọn ò má rí ìyàwó ẹ̀ lòun ṣe ìyàwó ẹ̀ ìgbé girlfriend lásán lòun sí.
Kí ni? Aṣọ wọn àti ìlú kí n sọ̀rọ̀.
That was what the wife said. Ó súnmọ́ denial.
But ó bímọ fún now. But ó bímọ fún now.
Ó lóun ò bímọ, ó lóun ò ṣe ìyàwó ẹ̀.
Ah, ṣé kò bímọ fún ni?
Lásán làwọn.
Ó bímọ fún now. Abẹ́lòmíì lélẹ̀. Bóyá ẹlòmíì lélẹ̀.
Ó ní girlfriend. Ah, but by constitution, ò ní right láti arrest ìyàwó ẹ̀ náà. By constitution, the police did the right thing.
Ah, irọ́ ni o, wọ́n máa gbọ́gà ẹlòmíì gan.
No, let me let nǹkan tó fi sọ lélẹ̀ tèmi mọ̀ o.
Wọ́n máa gbé ọ̀gá ẹlòmíì. Ah.
Nǹkan tó fi sọ lélẹ̀, ìwọ tó bá ṣẹ̀ tó bá ti kọjá 18 years old, Nǹkan tó fi sọ nìyẹn. Tó bá ṣẹ̀, tó bá kọjá 18 years old, ọ̀hún lẹ́tọ̀ọ́ láti gbé family member ẹ̀.
Dey play.
Nǹkan tó fi sọ lèmi sọ o, tèmi mọ̀ tó fi sọ. You can ask any lawyer.
Òfin wo ni? Okay, why ìtàṣe wá gbé ìyàwó ẹ̀ tó bá pé wọ́n lè gbé family member?
Ẹ bọ̀ kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
Yeah.
Why ìtàṣe wá gbé ìyàwó ẹ̀?
Can you confirm can you confirm something?
Then they carry.
Ṣé wọ́n gbéyàwó ẹ̀ lóòótọ́? Ṣé wọ́n gbé gẹ̀yẹn lóòótọ́?
Wọ́n gbéyàwó ẹ̀ sẹ̀.
So
Okay.
Gbéyàwó ẹ̀, ó dẹ̀ filẹ̀, which is the right thing to do. The Nigerian police did the right thing and I credit them for that.
bọ́yẹ máa ń ṣe ni wọ́n máa gbé family ẹ̀ so that wàá lè yọjú. Nǹkan tó máa ń ṣe nìyẹn, wá gbé wá gbé family It might be it might be against the law, but they do it.
Ṣé you understand? So wọ́n ti mọ̀ pé kò ní yọjú.
Police máa ń ṣe tó bá ti tí kinní yẹn tó bá ń wá ẹni yẹn, wọ́n máa gbé family ẹ̀ tó mọ̀
Thank you, thank you.
Eh, but but not in a sensitive case like this.
pé ó láì.
Wọ́n ti mọ̀ pé Westo ní yọjú.
Kí ló wà sensitive ń pẹ́?
What I mean is that eléyìí ti di pé gbogbo ayé ti wà ń bẹ̀ so that àwọn míì tó mọ right wọn náà ló máa kọ́ wọn.
Wọ́n ti mọ̀ pé kò ní yọjú.
You get what I mean? So ojú wà lára case eléyìí.
Ẹ bọ̀ kí ló dé tí Veron ṣe wá ń parọ́ pé òun lọ station?
Question tó yẹ kẹ́ máa béèrè ni pé tí Westo bá ṣàṣemáṣe, tí Westo bá ṣàṣemáṣe, kí ló ń sá fún? Kí ló ń sá kiri fún?
Àbí kí ni lọ bail girlfriend ẹ̀ fún?
Kí ló ń sá kiri fún? O ṣáà claim mi pé o sọ anything. You dey claim say you no talk anything, you no do anything. Why are you running?
Why are you running?
Eh now, why you dey run? Why you dey run? Ẹ dá lẹ́tọ̀, ẹ lè dúró. Ọ̀ràn tẹ dá, ẹ lè dúró kẹgbọ́n. Gbogbo wọn lẹ́nu bébébé.
Ẹ kò ní bàjẹ́, Kò ní bàjẹ́.
Ẹ
But Papayano sá náà, why tó ṣe ti gbé Papayano?
There is this
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Why tó ṣe ti gbé Papayano? Ibo ni Papayano ń gbé náà? Kò ní bàjẹ́, ibo ló wà?
Àmọ́ ibi tó ló ṣí ààrẹ ń gbó sá kiri ni.
Báwo ló ṣe wá fún pépà?
Bọ́lí bí, Bọ́lí bí, no worry. You wan you no fit hear anything.
Orí tó kẹ́ mute ara yín, kò tí ì kàn yín tẹ́ máa fi sọ̀rọ̀.
Bọ́lí bí, just relax.
Orí tó kẹ́.
You no need rush. You no need rush. Kò sí bí gbogbo ń sà lọ́bọ̀ ìwà yẹn. When Nigerian police are ready to work, there is nothing you can do.
Okay.
There is nothing you can do.
It is well.
Gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, tọ́wọ́ bá ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn ògùn ilẹ̀ máa rí.
Ó kú máa nǹkan tó máa ń sọ̀rọ̀ bíi wèrè báyìí, Mr. Wale báyìí, Mr. Wale, but he's hiding. He said he's a doctor. Ó máa ń lo orúkọ mi, á ní ó lè lo jo.
Gbogbo wọn hide náà ni.
He said what?
Ṣe rí phone number anybody wọn nínú? That's why I dey tell all of them say if you dey mo nígbà mi sọ fún wọn pé if you dey fight for justice for Mohbad, you no need to dey
MFM pick Mide o. Mide say she get information.
Kò ní bàjẹ́ ẹjọ́ nítorí tí mo sáré gòkè
hide your contact.
Bolibi let that one.
máa bọ́lẹ̀ nísìn. Kò ní bàjẹ́ o.
Ààrẹ mi dé Pa.
Ẹ wò ó, ẹ lọ́dọ̀ Narcissus lẹ́ni wọ́n sọ yín pé tí Arífálá bá ti bọ́ síta kó kàkàṣù ọba Ẹlẹ́gùṣì. Mo ní fídíò ẹ̀ wà nílẹ̀ o, báwo ṣe lè send ẹ̀ sí yín pé nǹkan tó fọwọ́ lágbá lójú ni.
Àwọn Ọlọ́run máa ṣọ́. Ọlọ́run máa ṣọ́. Arífá fúnra rẹ̀ gan tó bá ti bọ́ síta gan, á fẹ́ lè ní kó delete TikTok lórí fóònù mi. Àwọn kò ń ṣàwọn lọ́tì mọ́lé.
Information reaching.
Ṣáwọn lọ́tì mọ́lé ni.
Information mo ní information yẹn lọ́wọ́, ẹ jọ̀ọ́ yẹn ń send ẹ̀ sí ẹ bá wa
Wọ́n lórí ẹni lẹ
Mídé
fi ọba
Ẹ ká gbọ́ orí
wọ́n lórí ẹni ló
Mídé
tó kẹ́ o, kí lórí tó
wà láti
eléyìí o.
kẹ́ fẹ́ sọ fún wa bí wọ́n ní information fún wa?
Ok, ẹ kórè.
Orí tó kẹ́, orí tó kẹ́, kí lẹ fẹ́ sọ?
Orí tó kẹ́ mà ti sùn.
Ìyá kẹ́ mute wọn padà.
Mídé kò ń ṣàwọn
Ẹ kí n dá wọn bọ́lẹ̀.
Sá.
lọ́tì mọ́lé. Ọmọ ó easy fún wọn láti dán ẹnu ṣáwọn lọ́wọ́ wà níbẹ̀ ni.
Ẹ mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí ó ń plan pé tí Arífálá bá bọ́ta, wọ́n máa fẹ́ ṣe nǹkan kan fún ọba, so kọ́ ọba máa rí pé nǹkan tó ń plan nǹkan tó ń plan lè kọ́ lè bá má fi Arífá lẹ̀ o.
Kí ni nǹkan tó fẹ́ ṣe fún gangan? Bí kí ni? Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Kò sí nǹkan kan, kò sí.
Ṣe fọba àrífà ò lè ṣe bí àríbá àríbá àrífà àbí kí ló ń pè irú ẹ̀sọ́ ọba kò lè ṣe nada.
Ẹ wò ṣe rí, ṣe rí àwọn ọjà kan wà, Ṣe rí àwọn ọjà kan wà, ṣe rí àwọn ọjà kan wà, ìjà ẹbí ni o ò lè jà. Àrífà fún ara ẹ̀ kò ní kó lé àrífà fún ara ẹ̀ gan-an á máa sọ fún wọn pé abeg, I no wan wàhálà. Tárífà bá jàjà bọ̀, tọ́ba ò bá jẹ́ kọ́rọ̀ ìdè court, àrífà máa jẹ́ kó máa yé wọn pé ẹni orí yóò dílé lọ́rọ̀ yìí. Because ó mọ nǹkan tóun ṣe.
Ẹ kò ní bàjẹ́. Làgàtà ń sọ pé ó wà òkè, ipò wọn ń contact ẹ̀ lójoojúmọ́, òun bá sọ̀rọ̀ lójoojúmọ́, ipò wà òkè.
Ṣé ṣé òun ṣé Làgàtà lọ tì mọ́lé ni?
Àná tún bú ọba lẹ́nìí, wọ́n sọ pé ọba fi ọwọ́ agbára
Détọ́lá Détọ́lá sọ wípé kò wà òkè o, pé inú cubicle lọ tì mọ́ o, window kan, no cross ventilation.
ní wọ́n ní wọ́n ní ọba fi ọwọ́ agbára ó fi gbé ó fi gbé
Èmi ò èmi ò mọ̀ pé
Kó ẹyọ kan.
pé káwọn wọ́n ní pé káwọn ṣàbẹ̀bẹ̀.
èmi ò mọ̀ pé wọ́n dùn ún. Mi ò mọ̀ pé. Okay. Hello.
Ẹ má sọ̀rọ̀ lọ, kò ní bàjẹ́.
Yẹ kò ní bàjẹ́, à ń gbọ́ ẹ.
Mm.
Kò ní bàjẹ́, go on.
Ó dà pé kò ní bàjẹ́ receive kọ́ ọ́ ní Pekin gan sọ pé kò wà òkè. Wọ́n ní ọmọ ọlọ́mọ kò wà òkè, àwọn kan dẹ̀ sọ pé ó wà òkè. Bóò lẹ ṣe ń ṣèkà bẹ́ẹ̀ yẹn?
Detola ti sọ sẹ́ẹ̀.
Wọ́n ló wà
Detola ló
Kò sí wa
òkè.
Detola ló báyàwó ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ló wà òkè ní pé wọ́n ń tọ́jú ẹ̀, ó ń wẹ̀, ó ń wọṣọ, ó ń jẹun, ó ń gbádùn, kó wà òkè.
Ah, kò wọṣọ, kò wẹ̀ o, irọ́ ni o. Wọ́n ní wọ́n ti mọ́nú cubicle kan ni o, pé ibẹ̀ gan kò sí ventilation.
Network Wendy ò dáa.
Kán rán àwọn family wọn náà lọ.
Wọ́n ní kò sí cross ventilation. Wọ́n ní kò sí cross ventilation.
Ṣé cross ventilation máa wà nú ẹ̀wọ̀n ni? Ṣé room and parlour ló lọ ni? Oh my God, ṣé room and parlour ló lọ ni?
Kò sí o. Irọ́ o.
That means kò lè mí dáadáa ni, ṣé fẹ́ pa síbẹ̀ ni?
Window kékeré kan ló máa wà níbẹ̀ báyìí. Window kékeré báyìí.
Nǹkan tí mo sọ pé ibẹ̀ ló máa kú sí nìyẹn náà. Inú oòrùn burúkú yìí, this very hot weather, kò sí fan, kò sí nǹkan kan. Ah, ọmọ.
But Bọ́líbì, Bọ́líbì, they said he's doing okay. Nípò ń wọṣọ, ó ń wẹ̀, ó ń change aṣọ, nípò máa ń mú jáde.
Ẹ wèrè wèrè Jọbí, ṣé Jọbí kọ́ ni àbí wèrè wo ló wá bí lọ́jọ́ yẹn tó sọ pé àkí pé ẹ̀yin Ṣé wálé ni tó wá síbí ìbàyìí lọ́jọ́ kan báyìí tó sọ pé inú ọ́fíìsì Jọbí, ó ní pé inú ọ́fíìsì ló máa ń sùn sí, pé tó bá ti jí ó máa jókòó sẹ́yìn counter.
Ẹ Mr. Wálé ni. Ẹ Wálé yẹn níjọ bí, Wálé yẹn níjọ bí. Ẹ pé ní ọ́fíìsì ló máa ń sùn. Nípò bá jókòó sẹ́yìn káńtà pé wọn ò tí mọ́sẹ̀l.
Olórí burúkú Mr. Jọbí.
Nípò wà òkè, nípò máa ń change.
Ẹ̀ẹ́n.
Wọ́n ló tẹ perfume gan.
Ẹ̀ẹ́n.
Wọ́n ló tẹ
Mi ò gbọ́ rí.
Ẹ̀ẹ́n.
perfume gan, kó gbé perfume, kó tẹ perfume, ó ń wọṣọ.
Ṣé wọ́n sọ Wendy, ṣé wọ́n sọ pé ó ń play PS gan sef pẹ̀lú Xbox?
Yes,
Wọ́n threaten ọba, wọ́n ní tó bá ti bí ọba dá
Ẹ wọ́n dà pé ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé yẹn lọ ni.
Ah,
kọ́ba má release ẹ̀ títí di Monday. Wọ́n ní tó bá bí ọba dá, wọ́n tó bọ̀ bá ti release ẹ̀
ah, dà.
Àná wọn pípí wọn ò fẹ́ jẹ́ kó jáde ní sẹ́ ẹ̀.
títí Monday, wọ́n náà máa gbogbo evidence yẹn. Wendy, ẹ ní sùúrù. Wọ́n ní gbogbo evidence yẹn, wọ́n ní èèyàn mẹ́rin ló send ẹ̀ sí, àwọn mẹ́rin làwọn ní lọ́wọ́. Ó ní gbogbo ẹ̀ làwọn máa kó síta. So ẹ sọ fún ọba kán túbọ̀ mú dání di Monday.
Ẹ nǹkan táwọn náà fẹ́ nìyẹn.
Tó bàbá bá mú dání di Monday, bí a máa rí evidence o.
Nǹkan àwa fẹ́ kẹ́
Èmi fẹ́ rí evidence o.
Bọ̀ tó bá yá ṣe pàpà máa gbàgbé Arífá síbẹ̀ yẹn.
nǹkan táwọn náà fẹ́, nǹkan táwọn tẹ̀ fẹ́ nìyẹn. Irú àwọn mẹ́rin yẹn ń sìn, nǹkan tọ́jú evidence yẹn dáadáa o, kí fóònù wọn má sọnù o, kọjọ o, torí ìyà yìí pọ̀ fàrífà o. Dẹ́fọ̀n ṣe ń jẹ́ ojú kan ló ń yàgbẹ́ sí o, ojú ti mú o, gbogbo ọ̀run ẹ̀ tó ti gùn. Justice for Arifa.
Gbogbo làpálàpá máa fi wà lẹ́pọ̀n ẹ̀.
Area command.
Ẹnu nira, ẹnu nira kó bá mi.
Jésù.
Ẹnu
Fẹ́nu wúkẹ́.
Ẹ kò ní bàjẹ́, kò ní
nira kó bá mi.
Fẹ́nu
bàjẹ́.
Gbogbo irun ẹ̀yẹ ti máa
wúkẹ́.
Wọ́n kí ọ̀ pípì wọn ọmọ tó pè ní area command ni.
máa ìdí máa máa jábọ́ nínú ẹ̀ ni.
Jésù. Gbogbo ẹpọ̀n ẹ̀ làpálàpá.
Ee,
Làpálàpá bí làpálàpá pẹ̀lú fúngan pàápàá.
Bóyá ẹ bóyá bóyá ká ní one minute silence.
Làpálàpá ti wà gbogbo ẹpọ̀n ẹ̀. Ah, ṣó ti kú ni? Kò tí kú náà. Ẹ jẹ́ ká dúró kó tó bá kú náà. Tó bá kú nìyẹn náà.
Tó bá kú síbẹ̀ nǹkan, tó bá kú síbẹ̀ nǹkan.
Kò tí kú. Ó wà, of course ibẹ̀ ló máa kú sí àwọn ọmọ yẹn. Bò kó sì kú náà. Tó bá ti kú ẹ̀.
Ó dẹ̀ dùn mí.
Ẹ̀ ṣe.
Ìrìn àjò bọ̀bọ́ yẹn dẹ̀ dùn mí. Ó dùn mí, ìrìn àjò tó rìn dùn mí.
Why they máa dùn yín?
Kò yé ẹ.
Èèyàn tó máa sọ̀rọ̀, ó dẹ̀ proud.
No.
Àwa jókòó, àwa lejú pa. Ẹ máa rò bí pé wèrè ń sọ̀rọ̀ gidi.
Ẹ ẹ máa ẹ máa rò pé ó ti arrive.
Ah, Àrífà ò lè ṣoríire o. A kò lejú pa síbẹ̀.
Ọjọ́ tó gbé yẹn, rí fídíò tó ṣe lọ́jọ́ tó gbé ni tó ní kọ́ pé on 20K, tó ń ṣe bí celebrity, tó náà ṣe bí celebrity, tó kó sínú mọ́tò, tó ní ẹ fún mi lákàn tó máa tẹ 20K sí yín sí owó èké ní ìwọ ní ìwọ dẹ́ka mọ̀gbà tó tó rìn kiri tó gbá geography kiri gbogbo orí life àwọn èèyàn.
Ó ló mú pé bàbá yìí. Eh? You you know you don't know how much you know how much this guy you don't know how much they go don send give this guy. You know how much they go don send this guy wey wan do wedding? Gbogbo àwọn wèrè tó wà ní abroad yẹn, wọ́n máa ti send owó sí náà. Ó wà lọ́wọ́ wèrè ara ẹ̀ náà.
Ẹ àwọn wèrè aláṣẹdànù.
But bí kò ṣe wá ní 700 ló wà, wọ́n ló ní 700K. So báwo ni kò ṣe wá ní 700K lákàùntì tó dẹ̀ fẹ́ ṣe wedding? I don't understand.
But wọ́n máa ń ní nǹkan tí màá rí bẹ́ẹ̀ ni pé wọ́n máa ń ní problem pẹ̀lú Perkins. Ó dà pé Perkins ló máa ń tú àṣírí jù. Gbogbo wọn ní problem pẹ̀lú Perkins yẹn.
Ọmọ kékeré ní Perkins náà.
Àbí Perkins ò gbọ́n, Perkins ò gbọ́n náà, ṣé yẹn gbọ́n ni? Ṣé yẹn gbọ́n?
Ẹ bọ̀ ó máa ń expose wọn gbọ́dọ̀ pé Perkins is part of their problem. It's with them, but it's part of their problem.
Mo fún wọn problem gan. Tọ́ba ti pówó fún Perkins ní Perkins máa ń sọ́dẹ̀ ṣù wọn lọ́wọ́.
Gidi.
Wọn Perkins yẹn ya wèrè gan.
Ẹ ẹ Ẹ gbọ́ nǹkan
Perkins bá ti pé wọn
Ó ya wèrè gan, ẹran
I
gbowó
ni o.
don't even know the evidence.
lọ́dọ̀ báyìí, máa ń sọ́dẹ̀ ṣù wọn lọ́wọ́ ni.
Mi ì tiẹ̀ fẹ́ mọ evidence tí Arífá fẹ́ múlẹ̀.
Ó ti gbé wọn ṣépè lọ́sàn-án àná báyìí.
Mi ì fẹ́ mọ evidence tí Arífá fẹ́ múlẹ̀.
Ọgbọ́n ọdẹ pé
Ṣé Arífá fẹ́ mú sex tape ọba àti Wùnmí jáde ni? Àbí evidence wo ló lòun ní kò tí ẹ̀ tí ì yé mi.
A lè sọ ó lè ní ó lè ti upload ẹ̀ sí Pornhub. Ó lè ti upload ẹ̀ sí Pornhub.
Bóyá ó ní sex tape ọba.
Pé ó ní nùdù mi lọ́wọ́.
Làgàtà ló lọ ń bẹ Perkins lánàá nípa Arífà máa jáde títí Friday pé Perkins má bínú.
Ẹ kò sí wàhálà.
Ah, ó máa jáde, is coming out soon, is coming out soon and is coming out strong. Bí yẹn ṣe máa ń sòyìnbó òfò nìyẹn.
Èé.
Is coming out strong tó yẹn sọ fún Perkins yẹn.
TikTok lawyer, TikTok lawyer. Ẹ jẹ́ kí n tún parí, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yà.
Ah, TikTok.
Ó better kan gbóhùn náà kó lọ bá wọn bẹ̀.
Mi ò tí ì gbé yín débẹ̀ tán.
Já wa já wa tán, ẹ jẹ́ kí ó yá, gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Mi ò tí ì gbé yín débẹ̀ tán. Fún ẹ jẹ́ Wendy Wendy, ìgbà tí TikTok lawyer wọn tó dé police station, ìyẹn ò gbọ́ Yorùbá, oyè yín.
Ó yá. Ẹ
Àdífá wa sọ fún representative ọba yìí pé kí bá yẹn jọ kó má sòyìnbó, wọn ò fẹ́ kí woman yẹn gbọ́ nǹkan táwọn sọ. So Àrífò fẹ́ kọ́ mọ̀ pé òun bẹ̀bẹ̀. Ṣé you understand? Àrífò fẹ́ kọ́ mọ̀ pé òun bẹ̀bẹ̀ ni gbogbo bí. Drop it on that table. Kò fẹ́ kọ́ mọ̀ pé òun bẹ̀bẹ̀, ó tún fẹ́ ṣàkọjìyà.
Iṣẹ́
Máa yẹn ló ń wá wò báyìí wípé ìwọ tó wà nírú terrible situation báyìí, tó yẹ kó jẹ́ káwọn people yìí kọ́ data kọ́ ṣàlàyé fáwọn èèyàn.
Ẹ mọ̀ pé eré ló ń pè é, òun ò believe pé òun máa pẹ́ ń bẹ̀ yẹn.
Ó tún fẹ́ ó tún
Eré ló ń pè é, ó ti believe pé wọ́n máa dáwọ́ máa gbóhùn jọ lọ́jọ́ kejì.
eré ló ń pè. Eré ló ń pè.
Eré ló ń pè bẹ́ẹ̀.
There's pepper and everything. Yeah, bring it to the kitchen now.
Kò ní bàjẹ́, are they gonna charge him to court now or what is the process now?
They are definitely going to charge it to court.
Oh, okay.
They are definitely there's no other way.
Now there is there is difference between pé kíyàn bẹ̀bẹ̀ and kíyàn kó ọ̀rọ̀ èèyàn jẹ. Tó bá ní ọba ẹjọ́ ẹjọ́ ẹ má gbà yẹn.
Even tó bá bẹ̀bẹ̀ náà, ó sì máa lọ kóòtù.
Even tó bá
Ẹ yẹ kí wọ́n ẹ kó
Àgbà yẹn.
bẹ̀bẹ̀ because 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 ẹ mọ reason tó jẹ́ pé ó gbọ́dọ̀, ẹ mọ reason tó fi gbọ́dọ̀ lọ court ni pé reason tó fi gbọ́dọ̀ lọ court ni pé reason tó fi gbọ́dọ̀
kọ̀rọ̀ ẹ̀ jẹ pé kòun ò ní evidence o, òun purọ́ ni o, kò sí kan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Tí ò bá padà wá síta wá sọ bẹ́ẹ̀ láyé, wọn ní filẹ̀.
Reason tó fi gbọ́dọ̀ lọ court ni pé tí ọba bá ní kó filẹ̀, ọmọ àní bóyá wọ́n bargain kankan pẹ̀lú ọba, pé bóyá torí pé ọba ṣe tòótọ́ ló ní kó filẹ̀, because wọ́n ti ń paint narrative yẹn náà ready. So that is one of the major reasons why the man needs to make sure everything is processed legally. Kò ń ṣọba ló ní kó máa ti charge ẹ̀ lọ sí court, kò sí ètò kan ọba, kò ń ṣọba ló ń ṣòfin. Ṣé you understand? It is not the
Àní kò
Kò ní
English.
kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
bàjẹ́. Wọ́n ní Paparano ní kò fẹ́ wá rẹ, Paparano ní kò fẹ́ wá make arrest o.
Ẹlẹ́nu lọ́wọ́ yẹn jèrè.
Ẹ ń mọ̀ pẹ̀lú ẹnu ni Papa papa ló jẹ́ kó ní gbòòrò.
Ẹlẹ́nu lọ́wọ́ yẹn.
Parado tó tún lẹ́nu ó
Ẹlẹ́nu.
Bàbá yìí kò àní
Báyìí ó lè fẹnu wẹ
yẹ kó gbé òun náà.
kò ní bàjẹ́,
ó lè fẹnu aeroplane.
Kò ní bàjẹ́.
Mo ń gbọ́.
If you get the video where Arifa dey beg, make we dey play am now, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ now.
Relax, relax.
Àìrọ irọ́ má
Even this thing wey I talk, I no suppose tell una.
You no
This
Ah, èwo ni irọ́?
suppose talk am.
thing wey I talk, I no suppose tell una.
Èyí tó sọ yìí
Èwo ni irọ́? Kí ni irọ́ ń bẹ̀?
But I
Bọ́lí bí fẹ́
Irọ́, irọ́, irọ́.
just want make do you know why I said this thing that I said?
Bọ́lí bí oníjọ̀gbọ̀n ni, oníwàhálà ni,
Do you know why I said? Do you know why I said this thing that I said regarding
Daddy kó fọ́ gbogbo
wàhálà àárọ̀ ẹ̀ lọ́rùn.
him begging?
But
Wendy, Wendy, do you know why I said this thing that I said regarding him begging? Is because I want they bust their lies. So they go they come prepared. You understand? Them believe say we suppose don't release the video. But kọ́ parọ́ wọn lọ as usual. Kọ́ parọ́ wọn lọ as usual. They will release the video. Shey you understand? Because standard procedure dey ground regarding this case. The Kabiyesi and its office are following the standard procedure. So mi ò rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ àfi tí bàbá yẹn bá kọ̀ jí nìkan tó kọ̀ wí kó kọ̀ pẹ́ tó kọ̀ wá tó kọ̀ sọ pé yé ṣe bẹ́ẹ̀ mọ́. I swear, àfi tọ́lọ́run bá kọ̀, and I don't see it happen because wọ́n ti disrespect man yẹn gan.
Kò lè happen because wọ́n ti bully ẹ̀ jù.
Gan ti bully man yẹn jù, ọ bully man yẹn jù, kò ṣe é kéré. Vẹ̀rán yẹn bẹ́ẹ̀ náà ni vẹ̀rán yẹn ń larúkọ mọ́ ìyàwó ẹ̀ lórí ló ṣe oríṣiríṣi. Ah, mo ga o, àwọn ọmọ kékeré yìí tọ́lọ́ ń gbà wọ́n ní Ọlọ́run ló mọ àwọn òbí wọn o. Àwọn òbí àwọn òbí wọn ò ṣiṣẹ́ dáadáa o.
Veron yẹn sọ wípé Sekinat Veron ní Ṣèkí jẹ́ kán gbéyàwó wọlé, wọ́n ní wọ́n ló burú lò jẹ́ kíyàwó wọlé kíníkan kíníkan. Veron ń sọ tó wá ń ṣe bíi pé tó wá ń ṣe bíi pé òun ò síbẹ̀ o.
Ẹ wo orú statement yẹn.
Veron was fully involved pé wọ́n ní wọ́n ló fẹ́ kí obìnrin wọlé, ọmọkùnrin dẹ̀ lọ́n gbé jáde yìí, kíníkan kíníkan.
But we get the video.
Fídíò ẹ̀ ń fly kiri náà, àwọn èèyàn share fídíò ẹ̀.
We get the video. We get the video. The video dey with police already. The video dey with the police already.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
Ẹ̀rọ mìíràn tó máa gbé kó ní sùúrù pẹ̀lú mọ́tò baranda tó ń tà kiri.
Ṣé jòsí ò lọ bẹ̀bẹ̀ ni? Ṣé jòsí ò lọ bá bẹ̀bẹ̀ ni?
Ẹ̀rọ ló ṣe ní oníbàràǹdà. Àwọn tó sọ pé business partner pò lábà wèrè.
Kò ní bàjẹ́.
Ṣé TikTok yìí oríṣiríṣi ni mo máa ń rí.
Bá mi bèrè lọ́wọ́ rẹ̀.
Ó ní business partner ń pè òun látà abroad, látà Amẹ́ríkà. Ah, ẹ̀yà òye gan lórí TikTok yìí o. Èmi lẹ́yìn ikú Mohbad báyìí fẹ́ fi TikTok lẹ̀ fún yín. Yeah.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
Yeah?
Ṣé Jòsí ò lọ bá wọn?
Níbo?
Ah, That's not nice o.
Ṣé wọ́n rán wọn sẹ́ni?
Bọ́ ti ń call out bàbá náà pé bàbá jà fọ́ wọn o. Pé tàbí tó yẹ kó jà fọ́ wọn leléyìí o, kí Jòsí jà fọ́ wọn.
Ó ń bọ̀. Ó ń bọ̀.
Fọ́ wọn.
Ó ń bọ̀. Ó ń bọ̀.
Ìgbà ló máa dé báyìí. Ṣé kò ní jà fún wọn ni? Jọ.
Ó sáré lọ rí èèyàn kan ní London.
Ma Mr. Wálé yẹn, èyẹn náà fẹnu wa jamb báyìí ni. Mr. Wálé yẹn, ó máa ń sọ̀rọ̀ bí olórí burúkú báyìí. You mo fẹ́ I want to ask you something. Yeah, kò ní bàjẹ́. But you can confirm that Veron did not go to the station the day he said he went there, that he saw Arifa.
Bro, Veron didn't go anywhere. Veron didn't go anywhere.
So why?
Ah,
I just want to confirm it. Yeah, I just want to confirm.
he didn't go anywhere, bro. He didn't go anywhere. Tó bá lọ lọ́jọ́ yẹn, kí ló tí kò fi wá Monday tó sọ pé òun bọ̀? He didn't go anywhere. Rán ni Veron pa fún ìjà rẹ̀. Ṣé wò ó rí pé ó ní irọ́ lọmọ ẹ máa yà ni? You know, òrí nínú súrà Veron pé màá máa parọ́ gan ni. Ọlọ́pàá, I no go anywhere. Because the question is this. Oya, kí ló lọ gbé bí ògùn rẹ sí fún? Ni pé ọ́nìgì rẹ̀ sì ṣe fídíò ní ìlọ ó mọ̀ pé gbogbo kí yẹn náà fi ń parọ́, fi ń gbowó ni, wọ́n fi ń gbowó ni. Eléyìí máa dé. I just go check Àrífà á gbowó mọ́tò lọ́wọ́ gbogbo wọn.
No, who built who built who built who said he built Guresi? Who built Guresi?
Wọ́n á gbowó mọ́tò lọ́wọ́ wọn tó ṣiṣẹ́.
Kò ní bàjẹ́.
Ẹ́
Who built, ta ló bail Guresi? Ta ló bail Guresi? Ṣé wọ́n kọ̀ fílẹ̀? Ṣé ọlọ́pàá fílẹ̀ fúnra ara wọn ni àbọ̀ lọ bail ẹ̀?
I don't even know. I don't know, but Veron didn't go anywhere. He's lying. Veron is lying. I have every reason to believe that.
Because wọ́n náà ibi tá a ti ń tí òfófó lánàá náà.
And you know, and you know one thing is this. You know one thing is this. Ó lè lọ kó má sí mọ̀ pọ̀ sí Marifas then. Kó dẹ̀ máa mọ̀ pé ó wà affiliated.
No, he said he said No, he said he, no,
Kó lè ó lè máa mọ̀ pé ó wà affiliated ní sùúrù. Ó lè máa mọ̀ pé ó wà affiliated mọ́ case Àrífà.
no, what No, what he said was he actually saw Arifa. He actually that he went to the office and they told him to kind of like lay low.
He's lying. He's lying. Do you know why I said he's lying? Do you know why I said he's lying?
Yeah.
There was a certain narrative he painted about àwọn títí Arifa ló mú pass Arifa sílẹ̀. There is no way Tarifa máa sọ pé àwọn títí ló mú pass òun sílẹ̀ because nobody knew they were going to arrest Arifa that day except us.
Of course.
Ìtẹ́ ìlú mọ̀ pé irọ́ ló ń pa, kò Arifa ò bá sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Irọ́ ló ń pa.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń parọ́ pé Arifa ń jẹ turkey, ó ń wẹ̀, ó ń tẹ perfume. Bóyá kẹ́ ẹ yọjú sí i lọ́la o, tomorrow is Friday, kẹ́mú dàlámíà lọ fún o. Kò ń sùn sí cell, ẹ̀yìn counter ló máa ń sùn, wọ́n tẹ̀ gbé fóònù fún gan. AC gan wà ń bẹ according to kan tí mo tún gbọ́ pé wípé ọ́fíìsì DPO ló ń sùn sí. Pé so ó wà òkè.
Àrífà tó ń jẹ́ àjèjì. Kúrú náà wá ti kú wa bẹ́ẹ̀ báyìí.
Wọ́n á ti nà tiẹ̀ tẹ̀ nínú prison yẹn, wọ́n á ti nà tẹ̀.
Ọlọ́run yọ pé nǹkan táwọn kan fẹ́ plan gangan kò work. Kò bá ti jẹ́ bó Ìkòròdú area command Ìkòròdú lọ́sùn máa kọ́kọ́ bá mi lù pa náà kó tó transfer ẹ̀.
Ìkẹjà yẹn náà, ọmọ oró ló máa ń wà níbẹ̀ yẹn, zone A area command, àwọn ọmọ oró ló wà níbẹ̀ yẹn.
No, ó ní nǹkan tó ó ní ó ní ó ní ó ní nǹkan Wendy máa wọ̀ọ́dì máa sọ, ó ní nǹkan kan tẹ̀mí ti plan sílẹ̀ tẹ́lẹ̀ pé tó bá ṣù yẹ, tó bá kọ̀ lọ́jọ́ 2 Ìkòròdú, màá kọ̀ ṣe ọ̀kẹ́sà àwọn ọmọ mi nínú ilé ni, wọ́n á kọ̀ bá mi, á sáré bá mi gbá ojú ẹ̀ bí ẹ̀mẹ́rin.
Bọ̀bọ̀ yẹn Bọ̀bọ̀ yẹn máa ó ti ẹ kò ní bàjẹ́, ó ti máa rù gan-an.
Ó ah, no, ó hard weight, ó fresh. Ọ́fíìsì DPO ló sùn.
Ó wà gbé tírọ́ ni.
Irú time yìí sí irú time yìí sí irú time yìí sí irú irú time yìí sí
Kọ̀sọ́ra pọ́n ní pé ẹgbẹ́ ẹgbẹ́ according to nǹkan tí mo tún gbọ́, ó mọ̀ pé mi ò kò ní bàjẹ́ báyìí sì yẹ.
Ọ máa ti gbé lọ sí Allen, ó máa lọ daṣẹ́wó, ọ máa ra pizza fún un.
Ọlọ́run ó tiẹ̀ ní Ah, kí ló la máa ń Ah, ó níbi tá a máa ń lọ lórí alẹ́ yẹn, fẹ́ rántí orúkọ báyẹn báyìí.
Ọ̀la Friday ọ máa gbé lọ kilos lọ́la. Ṣé Pekas? Pekas.
Pekas àṣírí láyé ìgbà Pekas á ti wà ní Pekas báyìí. Bọ̀ ní sùúrù o, ní sùúrù, according to nǹkan tí mo gbọ́, pé àwọn máa ń ṣe bí gbòòrùn káàkiri, wọ́n ní pé àná gan nípa wọ́n ṣe ra KFC fún, pé KFC ló ń jẹ lọ́wọ́lọ́wọ́ tó bá ṣe ń sọ̀rọ̀ yìí, Arífà ń jẹ KFC ní, so ó wà òkè, ẹ fọkàn balẹ̀.
Àti wà Pekas. Kí n sọ ní Adé lọ́rọ̀ àfọ̀kọ́ ṣe KFC.
Òun ṣe King Sunny Adé kẹ̀, ẹ ṣe máa ra King Sunny Adé fún mọ́ ló ń gbádùn náà.
Those ones are just fooling themselves. When they get some things, you get some information so I no fit release online, no worry.
Of course, I know, I know, I know, I know.
Tó bá ti tó bá ti ní kí Tó bá ti ní kí n release our information, I go release am. Ẹ má worry.
But wọ́n ti ẹ̀ denounce pé wọ́n ti ẹ̀ denounce pé kò bẹ̀bẹ̀ o, wọ́n ní kò bẹ̀bẹ̀ o, pé kò bẹ̀bẹ̀ o,
Kò ní
Ẹ kò bẹ̀bẹ̀, kò bẹ̀bẹ̀.
pé gbogbo yẹn pé kò bẹ̀bẹ̀ o.
He is strong. Ó ṣọkan akin.
Ọmọ akínní, wọ́n sọ pé kò sọkọ akin, pé ọmọ akin yẹn.
Kò ní
Ah, ẹgbọ́n tún ní pé ó mu mílò.
Kò ní bàjẹ́.
Ẹ̀gbọ́n yẹn náà sí náà ni wọ́n ló mu mílò, wọ́n ra provision fún, wọ́n gbé mílò lọ fún, pé ìyàwó ẹ̀ máa ń gbóúnjẹ
Mo ń gbọ́. Milo Milo.
Kò ní bàjẹ́.
lọ láràárọ̀, ó máa ń gbóúnjẹ lọ láàárọ̀, ọ̀sán, alẹ́.
Ó láti bóúnjẹ lọ fún àwọn Wendy Gold àbí ta ló ń sọ̀rọ̀ yẹn?
Kéèyàn Kéèyàn kẹ́ni yẹn ṣáà máa kó báyọ̀ ṣá.
Kò ní bàjẹ́, wọ́n ní
Ọlọ́run kẹ́ni yẹn máa kó báyọ̀.
Ẹ bọ́ wọ́n tẹ̀ ní pé pizza lọ máa ń rà fún ni àti KFC.
Veron lọ, wọ́n ní Veron tiẹ̀ fún ten thousand.
Gbogbo nǹkan táwa gbọ́ làwa ń sọ pé ó ń gbádùn, pé nǹkan tó kọ̀ jẹ́ níyà ni pé kò ní freedom, ní pé but every other thing is free, but kò kọ̀ ní freedom, kò kọ̀ ní freedom tó freedom yẹn nìkan ni.
Kò sanwó freedom, owó tó san.
Tó ṣà ó dẹ̀ ní freedom of speech.
Ó yà pé ìgbà tó lọ kọ́ṣẹ́ babaláwo yẹn, ìgbà tó lọ kọ́ṣẹ́ babaláwo yẹn, bí freedom yẹn lọ́ṣẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ báyìí.
Olùsì ó lóun babaláwo, kò lè nífá, kò nífá tó lè tọ́ sọ́nà.
Eléṣì a máa tọrọ pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ mi dà o, pẹ́pẹ́yẹ o, pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́, pẹ́pẹ́yẹ o, mi náà tẹ pẹ́pẹ́yẹ o, pẹ́pẹ́ pẹ́pẹ́.
Olùsì wọ́n ti wá sọ kí ní ẹ̀ di business.
Ọlọ make Arifa no vex o, no vex. If you dey hear, no, if you dey hear, no vex, no vex.
Ààyè ò gbà wọ́n ọbẹ̀ lè ṣàìdí card.
Arifa, Arifa, I know you can hear me, I know you can hear me, but I'm sorry, I'm sorry. I know you can hear me deeply, but I'm sorry.
Wendy, ààyè ò gbà wọ́n ní ọbẹ̀ lè tẹ ID card.
I'm I'm very sorry. Eh?
Tó máa sọ occupation gidi.
But but ṣé nǹkan tí mi máa ń fẹ́ bèèrè lọ́wọ́ wọn pé, but àwọn host tó kù tán wà tó ń ti bọ̀bọ̀ yìí, ṣé o mọ̀ pé wọn ò fẹ́ kí bọ̀bọ̀ yẹn jáde?
Àwọn ọmọ òṣì, ọmọ àbípàjẹ.
Deep down, wọn ò fẹ́ kó jáde because all of them are sharing
Ọ̀fẹ́ kó jáde.
Kò ní bàjẹ́. Ọba arọ ńkọ́?
Arifa's and Westo's fan base. Do you understand?
Ọba arọ yẹn sì ń ṣépè fún kábíyèsí náà.
So
Ọba arọ ńkọ́?
Ẹ olóhùn olóhùn, ẹ má wọ ó, ẹ má worry, mi ò dẹ̀ yìí sọ, ẹ má wọ, ẹ ṣáà má worry, ẹ má worry. Ojú tó ń kọ́ mo lè tó ń dájọ́ ni òun náà ló máa kó nǹkan ẹ̀.
Ah, Vera baby, Vera baby, sorry.
Èèyàn fọkàn balẹ̀ jáde.
Arifa is in London. He just relocated to London today. So that is what we are celebrating. Now that is what we are. You said we should speak English. So Arifa, just we just confirmed now that he just got to London right now. So that is what we are celebrating. Yeah, no verse, eh? Bikonu
And he only eats KFC.
And KFC. KFC is eating KFC and McDonald's and which other one? Yeah, so he's good. According to what I heard and his team, they said he's doing good. He has the freedom now. He's doing good. So Arifa is fine. Arifa is fine. Alhamdulillah. Arifa is fine.
Kò ní bàjẹ́. But I heard when they were talking about Veron going there
Uh-huh. Nando's no, Nando's.
and he gave him money.
They said he said no. That they said he lied. They said he lied. That he never went there.
Okay. Oh, God.
So they said they are going to release him tomorrow, according to what I our their source that they are going to release him tomorrow. Yeah, that is tomorrow. If they did not release him tomorrow, by Monday they are going to protest. They are going to go to the palace to go and burn the palace down. So we are actually waiting for them.
Èèyàn míì máa parẹ́ at this rate.
But you know the kind of the funny thing is most of them, yeah, most of them don't want this guy out.
Yeah, that
They are enjoying the moment now. Arifa, so they can talk about him, so they can gain all his followers. So that's what they are enjoying. And this is one thing I don't understand between all these their thing. Go and look at everybody that is on the right path of Wumi. Wumi is innocent. Go and look at everybody. Go and check all of them. You see that we don't paint. There is no aside we have kind of like personal issue. But like let's say somebody is now waiting for somebody to fall. No, but they themselves, they are actually the one pulling themselves down. Since Arifa has been arrested, I can count people that have started doing life. All of them. All of them. They started doing life. All of them.
Did you did you see Perkins' video yesterday?
Of course, he was lashing them, yeah. He was lashing them, and this guy quickly came up. Now Lagata, he quickly came up to come and say, Perkins, don't no worry, Arifa will be out. He will be out. He will be blah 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 blah. He's trying to calm that guy, but that Perkins is a pain in the ass for them. He's the pain in the ass for them. Yeah, and they know he's a pain in the ass.
Yeah, it's because let me tell you, because there's a certain level you get to in your life that I cannot imagine myself dealing with someone like Perkins.
No,
Kí ni mò ń wá? What will make me sit across the table with Perkins to talk?
Of course,
What will make me sit across the table with Prime Boy to talk?
of Perkins.
When you bring, they say when you follow a dog, you eat shit. That's what is happening.
Of course.
Because they brought themselves to the level of those street boys. Those boys are street boys who don't know their left from their right. They're just pure criminals. You are coming to wine and dine with those kind of boys. That says a lot about your own character too. Boys that are not sincere.
No.
Ah, I want no more because you want to make a point. You are ready to go to any level to make that point, even if it means,
They are ready.
wrestling with a pig. That you know what it means to wrestle with a pig.
Of course.
They don't mind. They've not seen anything yet. Even Prime Boy is speaking is speaking against them.
They said there's a new guy called Starboy.
Which boy?
There's this guy that is trying to trend now.
Who?
They call himself Starboy or they're one real Starboy.
That dog?
Just trying to yeah, he's just trying.
Have you seen him? He looks like a thug.
I think I saw him yesterday.
That one, if he's listening, he's dead on arrival.
I think I saw him yesterday.
He looks like a thug.
He's dead on arrival. He knows. He knows.
Yeah.
He was saying he has videos that's going to release videos.
He doesn't know anything yet. Let him release it. We've been calling him bastard for 2 weeks now. Release it, Omo Ali. Release it. He's dead on arrival. What is there? Tó bá release video nude. Ṣé nude? If they put Wumi's nude, would that kill her? Eh? Tiwa Savage had sex tape and she still played at the palace in England. To hell with its nudes. Kó lọ jẹ nudes ẹ̀. Look at him looking like a conductor in Ikorodu. And he said he lives in Dublin. Ẹ wo bó ṣe rí. Thug. Ó gbé mọ nǹkan tó gbé sọ́rùn. Á lóun náà wọ he go talk say to the wear ice be that. Something looking like panda that he bought from Ìsàlẹ̀ Èkó. That guy, they should tell him to just find his way, find his level. He's sitting in Dublin and insulting Nigerians. That Nigerians, they life in Nigeria. Oh man, Nigeria.
Konibaje, they said then the toxicology is out. How true is that? Konibaje, can you please come up? Konibaje, can you please come up?
I don't think so.
They said the toxicology is out, that they're analyzing the report.
Is it up?
How true is that? Is that confirmed or just a speculation?
And they've said that they've said that for more than 4 weeks now. Kóra wọn sàn jàre. They've said it since. They've been saying it over and over again. This is not the first time. Are you hearing it for the first time? This is about the second time.
Yeah, because I think I saw.
They've been saying it. When they were going to go for the second inquest,
No, I'm not hearing it the first time. 'Cause
When they were going to go for the last inquest, a week or two before then, or 3 weeks before then, they say it will be out in 3 weeks. Now we finish down, they still say another 3 weeks. Àwọn èèyàn ò ní nǹkan ṣe. And I think that is what has started leaking, that somebody wrote something about what it was the other day. Results, yeah, it has started leaking. You see, this is what happens when you don't do things at the right time. You now leave way for people to start carrying different kind of rumor around. If you say it's going to come out in 3 weeks, let it be 3 weeks. If you don't do it in 3 weeks, they'll start carrying rumors all over the place. I don't know more, Jerry. It is one story after the other, one story after the other. So that star boy is dead on arrival. He said he's a Whiskey's brother. I think I have to tell Whiskey that if this is your brother, better quickly disown him because it doesn't look like a decent brother. Looks like a criminal.
How can you claim to be Whiskey brother and that is where they're going to see you? You claim to be Whiskey brother, Whiskey,
And you are looking like a tout.
And you're looking like, ah ah, no now, no now, kò má ṣe Ankara àti bùbá ni kò má ṣe papọ̀.
I said he was begging. He was begging for lion the other day. I saw him.
Can you imagine Whiskey brother begging for lion? Ah, ọlọ́pàá ṣé Whiskey ló ń fún àwọn family lówó ni?
Mo ti sọ fún mo ní I wrote something. I said he should go back to the people who sent him because nothing will happen. Máa pariwo pariwo tó máa lọ lóhùn náà ni. Gbogbo wọn ti pariwo pariwo, nothing came out of it. He too will come and continue and make noise.
That is that is that is that is
Oh, after some time he will disappear. Another person will come and try.
You know do you know
You know, they are coming to try one by one.
You know the funny part is you these same people, you had about three son, so many lawyers, and still yet there is no single achievement that you guys can say we have achieved to bring this girl down for the past 7 months that they've been trying to do that.
Now, let me tell you something.
And this and this Wunmi team, as small as it is, yeah, and this Wunmi team, as small as it is, as small as it is, nothing is changing.
These are the people that will come out. Go ahead.
Everything is just going the way it should be. Nobody's changing. Nobody's saying we want to contribute money to go and bring one lawyer on one sansan. Do you understand? But you, these people have contributed money, a lot of money, to bring SAN to just an inquest whereby it's just a question and answer.
Yeah.
I don't, and it
Yeah, they don't. That's another point. What do you need a stand for at an inquest?
and that is what do they call inquest? What do they call inquest? Even when they had this EndSARS, there was an inquest. There was an inquest. Did you see Nigerian people say they want to bring lawyer, bring SAN into the inquest? That this girl, this girl, Rinu, it's just a question and answer.
It's just a question and answer session.
Even that one that they killed, a lot of people lost their life. Nobody said they want to bring SAN. Nobody said they want to contribute money to go and bring our son to come and defend any nonsense. Inquest is just a question and answer. Tell me what you know about this. Make your own explanation. We bring everything together. Then we make a report on it. Then we go to court. But these people are so stupid, are so gullible and foolish that you said you go and make you have to go and get lawyers for an inquest. Get a son for just an inquest.
SAN agbowó ẹsẹ̀ á dẹ̀ máa lọ nù ẹ̀.
But I don't blame them though. Ah,
SAN go collect the money, which one be
of course, of course. Some will collect their money now. Why are they SAN? According to what I think I heard one yesterday, they said, yeah, go ahead.
My own is No, say they said what? I don't want you to miss what you forget what you want to say. They said what?
Their lawyer that was going to bail Arifa, they said they sent 700K. So okay, I just that woman, Lady Harris, just said that, yeah, I just confirmed that the lawyer that have been paid 700K that Arifa will be released was it yesterday? Until now, 700K, we don't know where he enter. Arifa, they never leave her, and Arifa is not going to be released tomorrow. Another weekend counting.
Well, I think what they will keep doing, because ideally he's supposed to have spent only 48 hours, but I don't think they'll do that with this one because he's a flight risk for them, so they won't release him. Particularly with the way Westo bolted, they won't. So they will keep extending his stay there until
So that is why they might not release him. Yeah.
Yeah, Westo is not helping his case. So ìyẹn ti sá lọ, so kò lè, they won't want to release him because they won't trust that.
But They're kind of like they might have put a bail condition on Arifa whereby none of them could meet up to it. Do you know how this system works? They might tell you to go and bring one level 15 to come and stand as a surety for you. Somebody that has this, somebody that has that. And nobody, nobody dare stand for such kind of a person. The same thing Bobrisky is suffering. You understand? If you say Bobrisky should bring the bill terms, he might not be able to meet up with it. So those are the things they are not saying. It is not that they cannot bail Arifa, but the bail condition, they cannot meet up with it. They can never meet up with it because most of them, stupid people, they will sit online to start analyzing. None of them can vouch that can beat a chest.
I wanted to say something.
Let me just put this.
You know,
None of them can beat his or her chest that I know one senator or I know one House of Rep member that I can call. None of them. None of them. Gbogbo ọ̀tọ́ ń ṣe láìpẹ́ yẹn kò sí ẹni tó lè sọ pé ó lè fọwọ́ sọ̀yà pé I have a one-on-one contact. Do you get my point? None of them could tó lè fọwọ́ sọ̀yà pé I have a one.
I do.
None of them.
I do, but let me ask you a question. If you're a senator, will you come and bail somebody like this? Let me ask you that question.
I will not even build somebody like that. But what I'm pushing to them, like, shebi they say they get connection. I'm testing their connection. Now Nigeria we dey. Me, I'm testing their connection, their might. Do you understand? I just want to test that their might.
I get you.
Like, okay, we are connected. Yeah, we know a lot of people. We know a lot of sand. None of them can say, okay, let me even call a chairman, councillor to go and say maybe you should help me connect. None of them. None of them. Stupid ass people. They just sit down and make noise.
Then again, let me tell you another thing.
Do you know the funny? Do you know what? Do you know what amazed me today? Do you know what amazed me today? Eh, why I gave up on these people? They brought one guy came up, and on a normal day, somebody like that will never come on this platform. The guy is one àwọn tó máa ń ṣe babaláwo, àwọn kí lorúkọ ẹ̀, àwọn babaláwo yìí tó máa ń ṣe àwọn onífá oní kinní yẹn ni. And they are giving this man, yes, and they are giving this man an attention on a and mo wá wò pé ṣé ti ya wèrè ni, kí lè tún gbé babaláwo tí ó jẹ́ pé kò ka school tán, ó kàn ń ṣépè fúra ní.
Incantation.
See, it got me.
Let me tell you something.
The man was saying, the man was saying, tí orí aláǹgbá ṣe, you know what?
My own, my
Let me say what he was saying. The man was saying, tí orí aláǹgbá ṣe gbẹkú, and I was like, ah ah, kí lórí aláǹgbá tún mú dé nǹkan tá à ń sọ yìí?
Oh my God.
On the platform, and you said you want justice, and you guys are saying you are analyzing. You call yourself scientist. Ẹ lọ gbé babaláwo wá, ẹ wo profile ẹ̀kẹ́ tó gbé ni.
Now, let me tell you what What makes let me tell you what makes me laugh with these people.
Me, today I wasn't doing.
You know, there was a time I went on Papariano's live and they were complaining about the police, how they don't do their job well, how they are not functional, they can't come up with anything.
Mangi.
Now, they should now tell me, how is it?
Mangi.
How is it?
Ẹ play bọ̀bọ̀ yìí, ó ń kà kan jáde, mi ìmọ̀ kan tó ń kà jáde.
Huh?
Nìyẹn.
Who?
Ok.
Oh,
The ish.
Who can play it? I can't play it.
Okay.
Oh, okay.
Ó ń kà kan jáde, mi ìmọ̀ ibi tó ti rí kan tó ń kà. Ó ti ń kà lọ.
Result in 3 weeks to 4 weeks and reconfirmed authenticate the cause of the death.
Tẹ bá ti débẹ̀ kẹ́ kí n gbọ́.
We searched for multiple possibilities to check if poisons were involved in the death of Mohbad, since no actual cause was mentioned, he said.
Oh, it's the result.
Expert assured the public of adequate security and monitoring of samples for the autopsy.
Are you there, Mangi?
Kí lorúkọ ẹ̀?
Have a place where items are stored for safety and security of results.
Oh, ah, ẹ̀yin gan pàápàá.
Mi ò sí mi ò ní orúkọ ẹni tó ń sọ̀rọ̀
There is a procedure for monitoring samples
Ẹ má wọrí,
lèmi ń sọ mi
moved abroad, he said.
màmá bá yín play lọ.
Mohbad died at the age of 27 on September 12, 2023, while circumstances surrounding his death sparkling controversies on social media. A former record label signee of Marlian's Music, owned by Naira Marley, Mohbad left the record label in February 2022. The Lagos State Police Command had on Monday, September 18, 2023, inaugurated a 13-man special investigation team to probe the singer's death. His death also led to the arrest of Naira Marley and controversial Lagos socialite Balogun Eletu, also known as Sam Larry, amongst others. The singer's body was on September 21, so September 21st, 2023, exhumed for autopsy. Okay, now, for the sake of understanding, permit me to go over this and read it again, right? And it looks as though these are some of the things we've been discussing.
Okay, ó fẹ́ read it again nísìn. So Eléyìí mo fẹ́ mọ ibi tó ti rí kan tó ń kà.
From what I have read, I don't think there is. Let us listen to it very well. I don't want us to start pumping our blood pressure on this. From what I have read, yeah, no need for blood pressure. I want us to be calm. We are smart people and we know what we are doing. Please don't
Let them not be calm na abẹ́jọ́ ìranù ó lélẹ̀.
don't need to worry yourself. Please calm down. Let me go over it.
Let them worry themselves.
Right.